Bá máa gbé kó ṣe dàrú àárò, ẹni mọ àlùkò kó ṣe dàrú òsùn, ẹni mọ lèké kó ṣe dàrú ẹfun. Maria lọ ó ṣe late Deaconess Mary Ṣayọ̀ yìí lọ, màmá máa sùn láyà olùgbàlà. Ee, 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 ó mà ṣe o. Ẹni bá máa gbé kó ṣe dàrú àárò, ẹni mọ àlùkò kó ṣe dàrú sùn, ẹni mọ lèké kó ṣe dàrú ẹfun. Ṣayọ̀ lọ ó ṣe, Maria lọ, aya Ọláwuyì, màmá máa sùn láyà olùgbàlà. Ee, màmá ọdún lọ, màmá di méjì, màmá débọ̀, ìyá gbogbo ó ṣe bẹ́ẹ̀ ó lọ, màmá máa sùn láyà olùgbàlà. Ẹni bá máa gbé kó ṣe dàrú àárò, ẹni mọ àlùkò kó ṣe dàrú sùn, ẹni mọ lèké kó ṣe dàrú ẹfun. Maria lọ ó ṣe, Maria lọ, aya Ọláwuyì, màmá máa sùn láyà olùgbàlà. A ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní ara wa. A ó ríra, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága. A ó pàdé lẹ́sẹ̀ Jésù, màmá ọdún, ibi tí a kò ní ara. Màmá di méjì, a ó ríra, màmá débọ̀, a ó yọ̀ mọ́ra. Jésù ni yóò gbé alága. Màmá ti lọ, màmá relé. Ilé tó lọ ó lọ sinmi ni. Àwọn ọmọ rẹ̀ ń ṣèdárò rẹ̀ ọ̀. Màmá ọdún ojú mérò. Àwọn ọmọ rẹ̀. Màmá ti lọ, màmá relé. Màmá di méjì, ilé tó lọ ó lọ sinmi ni. Àwọn ọmọ rẹ̀ ń ṣèdárò rẹ̀ ọ̀. Ojú mi ro àwọn ọmọ rẹ̀. Mo ní ẹni bá máa gbé kó ṣe dàrú àárò, ẹni màlúkù kó ṣe dàrú sùn, ẹni mọ̀lẹ́kẹ́ kó ṣe dàrú ẹkún. Ó lọ ṣayọ̀ yìí ó dìgbà. Maria lọ, aya Ọláwuyì, màmá máa sùn láyà olùgbàlà. Ee, màmá máa sùn láyà olùgbàlà. Rest in peace, late Deaconess Mary Shayo Olawuyi. Rest in peace.